Ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira
Ó Elédùn ọba òkè òkùnkùn yọ̀ǹda òmìnira náà fún wa lágbára Ọlọ́run ọba. Wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o, àfi kí Yorùbá kó délẹ̀ ìlérí lágbára Ọlọ́run. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé, mo kí ọkùnrin, mo kóbìnrin, mo kí onílé, bẹ́ẹ̀ ni mo kí àlejò. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now, ètò kan tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé, ètò kan tí ń sọ pé ó di dandan o kí Yorùbá ó gba òmìnira, ètò kan ní tó ń kìlọ̀ ìwà fún gbogbo àwọn afinilára, àwọn afiayé nínilára, ètò kan ní tí ń sọ pé ó tó gẹ́ o, ìyà tí Yorùbá ń jẹ káàkiri gbogbo ayé. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹ́ ẹ já jọ jẹ̀gbádùn ètò tòní. Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede ìmọ̀, òun náà lólóòtú ètò tòní. Ẹ jẹ́ àjọ gbàgbádà tòní kaná, kẹ́sì jẹ́ àjọ jí oúnjẹ ọ̀hún. Ó dá mi lójú pé fún ẹni tó nífẹ̀ẹ́ sí ọmọ Yorùbá o, oúnjẹ aládìídùn ni ó jẹ́. Àmọ́ oúnjẹ tá a fẹ́ sè lénìí, ewúro ni ó jẹ́ lẹ́nu ẹnìkan, ẹni tó jọ̀tá Yorùbá ni. Kódà kó sọmọ tá a bí ilẹ̀ Yorùbá, àmọ́ tó jọ̀tá Yorùbá, ọ̀rọ̀ ẹni ó korò létí rẹ̀ torí pé wìrìwìrì fẹ́ bọ́ lónìí. Inú ń bí mi, ọ̀rọ̀ sì gbé mi nínú. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó fi sọ́mọ̀ ṣẹlẹ̀, tó ń pàṣẹ ní sọ́mọ̀ méjèèje, táṣẹ rẹ̀ sì múlẹ̀ nílẹ̀ méjèèje. Ọlọ́run yìí náà ló jẹ́ kí èmi àti yóò sì máa ríra wa sójú, bó tiẹ̀ ti wù kó jẹ́ pé physically là ń ríra wa, spiritually àti ìríra, àbí spiritually là ń ríra, àríra physically. Ẹ ò ẹ rí mi lórí tẹ́lì ni, ọ̀pọ̀lọpọ̀ kò tí ì rí mi ní ti ẹlẹ́run ara gangan. Láìpẹ́ gbogbo yín náà láṣìjọ ríra tí kúkọ́ tààrùn kọ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó tún jẹ́ kójúkojú lónìí. Elédùmarè náà lá máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gbogbo ìgbà. Bá a ti ń sọ yìí, Ọ̀pọ̀ ni wọ́n ti kọlẹ̀ gbégbìn lánàá mọ́jú, ọ̀pọ̀lọpọ̀ ti bọ́ sálùkì àmọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń sin ẹlòmíì lọ́wọ́. Ọlọ́run tí ò jẹ́ kémi àti yín wà láàrin wọn, ẹ̀wà jọjá dọ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó yá o, ẹ̀jẹ̀ á wà nǹkan fìdílé. Àmọ́ ká tó máa lọ, ẹ má gbàgbé, ojoojúmọ́ ni mo máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ wò pó ti di poem, kódà ẹlòmíì àwọn abánisọ pàápàá kò sì ní ṣe ń tà wí. Ẹ wò kànnì tẹ́ ẹ wà yìí, èyíkéyìí tẹ́ bá ti ń wò mí nínú àwọn kànnì mẹ́tẹ̀ẹ̀ta tá a wà lórí YouTube, a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe síbẹ̀, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Bákan náà ni pé aago tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n ń pè ní notification bell, ẹ bá wa tẹ̀ yẹn náà. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, gbogbo ìgbà tá a bá ti ń ṣètò nínú channel yìí náà ni wọ́n máa gbé alámí wá fún yín, tá a mọ̀ sí notification pé nínú BGI wọ́n tó ti ṣètò kan síbẹ̀ o, kẹ́ ẹ lọ́ọ́ wò ó. Ẹ̀yin tẹ́ wá wò wá látòrí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ ó ní orúkọ péèjì wa ń jẹ́. Tó bá jẹ́rọ lẹ́yìn tí ń wò, ẹ̀yin ẹ ṣáà wo ibi tó kọ follow sí. Tẹ́ ẹ̀ bá tí tẹ́ tẹ́lẹ̀, ẹ bá wa tẹ̀ kẹ́ ẹ follow wa kájọ dìkan náà. Bákan náà nígbà yìí tẹ́ wà lórí Instagram, a wà lórí gbàgede mọ̀_22, ibẹ̀ la wà tá a ti ń dábí ẹdun, tá a ń rọ̀ bí òwe. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ bá wa tẹ̀. Ní pápápá, ká má sọ léyà, ká má sọ dìlé pẹ́ lónìí, ẹ jẹ́ á lọ. Lánàá òde yìí, ẹ jẹ́ rán gbogbo Yorùbá létí, ẹ létí gbàgbé. Ọmọdébìnrin kan wà tí wọ́n bí ní 1996. Ó jẹ́ ọmọ Kogi, láti ilẹ̀ Kogi ló ti wá. Ọmọ yìí, ọmọ tó mà ní future ni o. Àmọ́ àwọn atiláwí Fúlàní ajẹnirun, wọ́n dẹ̀mí ọmọ náà légbodò. Orúkọ ọmọ náà máa jẹ́ Tolúwalọpẹ́ Arówótilé. Wọ́n wá shorten orúkọ ẹ̀ sí Tolúlọpẹ́ Àròtilé. Ṣé ẹ gbàgbé ọmọ ayára bí àṣá, ọmọ tí máa ń gbé ọkọ̀ bàálù, ọkọ̀ ojú òfurufú tí máa ń gbèrìn, ọmọ tó dà tó dé ọkọ ló jẹ́ fún àwọn Fúlàní apanirun, àwọn Boko Haram. Ó pa dẹndẹ sí wọn lára látòrí òkè lójú sọ́mọ̀. Ọmọ yìí lóbìnrin àkọ́kọ́ tó kọ́ gbarú oyè tó gbà yìí. Ohun tó wá bà àwọn Haúsá nínú jẹ́ ni pé ọmọ náà jẹ́ Yorùbá. Àná òde yìí ló pé ọdún 2 gbáko tí wọ́n fi ẹ̀mí ọmọ yìí rúbọ nílẹ̀ Nàìjíríà. Àná ni ó pé ọdún 2 dondo tí wọ́n pa ọmọ yìí nífọ̀n náà fọṣù, tí wọ́n sì tún parọ́ fún wa bí wọ́n ti máa ń pa tẹ́lẹ̀. Wọ́n pa Bíọ́lá, wọ́n parọ́ yẹn fún wa. Wọ́n pa Bọ́lá Ìgè, wọ́n parọ́ yẹn fún wa. Wọ́n tún pa ọmọbìnrin yìí, wọ́n tún parọ́ fún wa. Ẹ bá mi pé gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, àwa ni mo bá lọ́rọ̀ lónìí. Ẹ bá mi pé gbogbo àwọn tí wọ́n rò pé one nation la wà, ẹ bá mi pè wọ́n jókòó. Gbogbo wọn ni mo bá lọ́rọ̀ lónìí. Ẹ pé àwọn ọmọ Yorùbá tí wọ́n nígbàgbọ́ wípé kò sí wàhálà ní Nàìjíríà, àwọn Fúlàní nífẹ̀ẹ́ wa, Haúsá nífẹ̀ẹ́ wa, ẹ bá wa pè wọ́n wá kí wọ́n wá gbọ́rọ̀. Ìyà yìí ti ń jẹ Yorùbá bọ̀ látìgbà tí wọ́n ti fún wa ní independence ni wọ́n ti ń fìyà jẹ wá bọ̀. Bóyá àmọ́ Awólọ́wọ̀ àti Abubakar Tafawa Balewa ni wọ́n gbégbá orókè nínú ìdìbò tí wọ́n ṣe. Wọ́n sì sọ pé Awólọ́wọ̀ àti Tafawa Balewa ni wọ́n jọ ṣèjọba, ṣùgbọ́n nítorí pé wọn ò nífẹ̀ẹ́ Yorùbá, wọ́n lọ pe Nnamdi Azikiwe lọ́sọ̀kan òru kan. Tafawa Balewa pé Nnamdi Azikiwe, wọ́n fi kọ́bọ̀ tán, òun náà sì gbọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló lọ́ọ́ bá wọn nílẹ̀ Haúsá tí wọ́n jọ di pàǹpá pọ̀. Wọ́n yọ Yorùbá sẹ́yìn, wọ́n yọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sẹ́yìn. Ṣàdédé l'Awólọ́wọ̀ rí wípé àjọṣepọ̀ ti wà láàrin Nnamdi Azikiwe àti Tafawa Balewa. Ọmọ Indomie generation lè mọ tá à ń wí yìí, kódà àwa náà ti dáyé, ṣùgbọ́n Yorùbá ní àrọ́bá bàbá àtàn ni, bọ́mọdé ò bá bá tàn yóò bá àrọ́bá. Kẹ́ ẹ lè mọ ibi tíyà ti jẹ Yorùbá bọ̀ ni o. Wọ́n yọ Yorùbá, wọ́n yọ sẹ́tìn, Yorùbá ò rọ́wọ́ mú bẹ́ẹ̀. Wọ́n fa Yíbò mọ́ra. Ṣé Nnamdi Azikiwe ọ̀hún ṣó wá lẹ́nu ọ̀rọ̀ tí wọ́n fi parí ìjọba wọn?
Tí wọ́n fi yìnbọn pa wọ́n kò mẹ́ẹ̀ rárá o. Awólọ́wọ̀ tún bùṣe gàdà, òun pẹ̀lú late Ṣàgàrí, wọ́n tún jọ gbàpótí, wọ́n tún yí Yorùbá mẹ́rẹ̀ o. Wọ́n tún ní bẹ́ẹ̀ kọ́, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé ọmọ Yorùbá ló wà ń bẹ̀ ńgbà náà, Olúṣẹ́gun Ọbásanjọ́ ló wà ń bẹ̀ ńgbà náà. Ó ní Nnamdi, ó ní Ṣàgàrí ló win. Wọ́n lọ Electoral College. Nígbà tí wọ́n padà dé, Ṣàgàrí ni wọ́n gbé fún. Yorùbá ó tún fìdí rẹmi. Gbogbo ọ̀nà táwólọ́wọ̀ ń gbà pé kí Yorùbá ó padà ká gba òmìnira, àfìgbà tí wọ́n ṣọ́tọ̀ ọ̀pọ̀ ẹ̀ táwólọ́wọ̀ fi kú. Abíọ́lá náà tún dìde. Abíọ́lá bẹ̀rẹ̀ struggle tiẹ̀. Wọ́n lọ́ọ́ ṣe primary ní Jos, pẹ̀lú pé jẹ́lu wọn ni wọ́n wà. Abíọ́lá na gbogbo wọn bẹ̀. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé oríṣiríṣi meeting Abíọ́lá bá wọn ṣe kó tó di pé Bàbá Gànà Kìjìbì kó tó fìdí rẹmi. At the end of the day, Awólọ́wọ̀, Abíọ́lá ó win ní primary lóòótọ́, bí èmi lọ́kàn ti ṣe win primary lénìí tí gbogbo ayé ń pariwo, tínú tiẹ̀ náà sì ń dùn, inú Abíọ́lá náà dùn bẹ́ẹ̀. Ká lè mọ̀ pé wọ́n ti ń fìyà jẹ Yorùbá bọ̀ tipẹ́tipẹ́. Kí ló wá gbẹ̀yìn Abíọ́lá? Gbogbo ẹni tó bá wo fídíò tí mo fi síta lánàá, fídíò tó jẹ́ pé aago 9 Nigerian time gẹ́gẹ́ ni fídíò yẹn bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ wò ó, ó dá mi lójú pé tí mò ń sọ yẹn ti máa jẹ́rìí sí, nítorí pé ẹni tí ọ̀rọ̀ ṣojú ẹ̀, sójà tọ́rọ̀ ṣojú ẹ̀, kódà tí wọ́n rán wá pa bàbá Abraham Adésànyà tí wọ́n ní kó lọ́ọ́ pa wá, òun ló fẹnu ẹ̀ sọ̀rọ̀ lánàá. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wo fídíò yẹn, ẹ máa ti miss o. Arákùnrin yẹn tú àṣírí ìyà tí wọ́n fi jẹ Yorùbá gan-an, torí pé òun náà wà nù wọn, òun bá wọn jẹ lórí ewé, ó bá wọn mú. Ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yẹn, ó dá mi lójú pé ẹ ríran wò lánàá. Oríṣiríṣi àṣírí táwa ò mọ̀ lọmọdékùnrin yẹn tú síbẹ̀. Ó ní bàbá yẹn tú síbẹ̀, kì í ṣe ọmọdékùnrin, bàbá ni, rìtáyà sójà. Ó ní bàbá yẹn tú síbẹ̀. Gbogbo tú tí Babangida pa, gbogbo tú tàbáṣà pa fún Yorùbá, bó ṣe rán Yorùbá sí Kúdí Abíọ́lá tó jẹ́ Yorùbá náà ló rán pé kí wọ́n lọ mú Kúdí Abíọ́lá. Yorùbá ló mú ọmọbìnrin yẹn. Ìlàrí tán lọ́mọbìnrin yẹn lò fi ṣàgbára, Yorùbá ló rán pé kó lọ mú làrí yẹn, kó ṣèǹjì ẹ̀. Wọ́n sì ṣèǹjì ẹ̀ mọ́ Kúdí Abíọ́lá lọ́wọ́. Mò ń bọ̀ o. Yorùbá ló rán pé kí wọ́n lọ mú ìlàrí yẹn wá. Kúdí òkúkú mọ̀ pé wọ́n ti ṣèǹjì ẹ̀. Ó fi làrí sórí. Dèdè ìgbà tí wọ́n ó jáde, ṣóun ni dráìvà ẹ̀, òun ló màṣírí. Ó mọ̀ pàtàwọn ó jáde. Kí ni owó tí wọ́n fi bẹ́ẹ̀ ni? Gbàgbéjì àwọn bàbá yẹn náà wá ń tà báyìí, tí wọ́n ń ta ọmọ Yorùbá síta nítorí owó tí ó tàn. Bí ó tàn lójú wọn, àwọn atán lójú ẹ̀. Arákùnrin yẹn tú àwọn àṣírí kan sínú fídíò tá a ṣe lánàá. Á mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ lọ padà wo fídíò yẹn. Ntọ́kùnrin yẹn tú síbẹ̀ ti le jù. Àwọn àṣírí oríṣiríṣiríṣi táwa ò mọ̀. Ẹni bá tún wá wo fídíò yẹn, tó bá tó sì ń bá wọn pariwo wọn Nàìjíríà, á jẹ́ pé nǹkan ti ṣe làákàyè ẹ̀, torí tẹ́ fi mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ síran Yorùbá ó pọ̀ nínú fídíò yẹn. Òun náà ni à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí náà again. Yorùbá ni wọ́n sì máa ń lò sí Yorùbá. Èmi ò mọ nǹkan tó dé. Yorùbá ni wọ́n máa ń gbá sí Yorùbá. Wọ́n ti mọ̀ pé Yorùbá ò ready láti ṣòdodo. Wọ́n ti mọ̀ pé owó díẹ̀, àfi bí ẹni sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀. Yorùbá ni wọ́n gbá síra wọn. Wọ́n sọ pé báwo la ṣe lè mú Kúdí Abíọ́lá yìí, ẹ̀jẹ̀ amú dráìfà yìí. Wọ́n fowó ńlá tán, owó ńlá ńgbà náà, ṣówó ọ̀hún wá wúlò fún sí ṣó wá rí iná.
Stigma tí wọ́n ti fi sí lára ń kọ́, só lè kú òǹbẹ̀ láéláé? Àbàwọ́n ara ẹ̀ ò lè kúrò. Wọ́n ṣèǹjì làrí, wọ́n rí Kúdí pa lóòótọ́, kí wàá lè retí ẹ̀? Wọ́n bàdílé Yorùbá kan jẹ́. Abíọ́lá fúnra rẹ̀, kí ló ṣẹlẹ̀ sí i? Wọ́n pa nífọn náà fọṣù. Yorùbá kan ṣo yìí náà ló tún dìde lọ sàbújá. Bàbá yìí dárúkọ gbogbo àwọn Yorùbá tí wọ́n wá, tí wọ́n jọ plan ikú Abíọ́lá. Àwọn àṣírí táwọn ò tiẹ̀ mọ̀, bàbá yẹn sọ kọjá bẹ́ẹ̀, torí pé òun wà ń bẹ̀, òun títí kódà ó gbé píkṣọ̀ kan dání, ó lé wo píkṣọ̀ yìí, ó lè bèrè Abacha rè, Abíọ́lá rè, kẹ́ lè mọ̀ pé n tó súnmọ́ bẹ́ẹ̀ lóòótọ́ ni. Wọ́n pa Abíọ́lá o. Ọmọ arówó tó lé yẹn, wọ́n rí pọ́mọ yẹn náà tó ti ń lógo. Wọ́n wá sọ pé ìwọ náà nílẹ̀ Yorùbá again, ìwọ náà tún dìde. Yorùbá nù Kogi ni. Wọ́n tún ṣọ́ ṣọ́ ṣọ́. Excuse tí wọ́n fún wa lórí ikú ọmọ yìí ò ṣe é gbọ́ sétí, kì í ṣe tó ṣe é gbọ́ sétí. Kí ló ṣe? Ẹ wọ́n láwọn kan reverse, àwọn ọ̀rẹ́ mẹ́ta kan rí, wọ́n wá reverse mọ́tò, wọ́n wá lọ fi pàdánù, ó wá gọ̀, mọ́tò ń bọ̀ wá bá láì ṣe ń táre òyà. Ó dúró síbì kan, ó rí tí mọ́tò ń bọ̀, àwa dúró kalẹ̀ síbẹ̀ tí wọ́n fi mọ́tò yẹn gbà. Ẹgbẹ́ àwọn ọmọ mẹ́ta tí wọ́n wá kó yẹn, kí la gbọ́ pa wọn mọ́ o? Dísìn ta ló dá sọmọ́ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú pé wọ́n fi mọ́tò tí wọ́n fi mọ́tò pa? Kí la gbọ́ nípa àwọn ọmọ yẹn mọ́dọ̀là? Àwọn náà ránṣẹ́, náà rán wọn ṣẹ́, àwọn méètì ẹ̀dẹ́ ní ìyàwó ọ̀gá kan nu wọn ni wọ́n ló ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ bá, ni wọ́n fi achieve tó fẹ́ achieve. Ní tó wá bani nínú jẹ́ ni pé ẹni tó jó lórí navy gbà náà Yorùbá ni, ẹ tó lórí air force Yorùbá ni o. Ṣòfẹ́ lóhùn ò mọ̀ pé wọ́n máa parú tútọ́ pa ẹ. Wọ́n pa ọmọ yẹn dànù. Ipò tí ọmọ yẹn wà yẹn, òun ni ẹni àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Nàìjíríà tó kọ́ gbarú ipò tọmọ yẹn gbà. Ó wá jẹ́ Yorùbá. Ní dèédé àná, wọ́n fọmọ yẹn ṣe sàrà àdànù, bí wọ́n ti ṣe fi àwọn bàbá ẹ̀ ṣe sàrà sẹ́yìn, Awólọ́wọ̀ àtàbíọ́lá, bí wọ́n ti ṣe fi wọ́n ṣe sàrà sẹ́yìn. Wọ́n ròyìn ọmọ yẹn gidi. Ó rèé o, àná ló pé odidi ọdún 2 tí wọ́n fọmọ yẹn ṣe sàrà. Wọ́n pa ọmọ yẹn nífọn náà fọṣù. Kí la wá ṣe sí látijọ́ náà? Kí ní tá a rí ṣe sí? Gbogbo wọn ni wọ́n yìn, gbogbo wọn ni wọ́n pọ́nlé. Àwọn ọmọ tẹ́rí yẹn, ó gùdù gan, tó bá ti wà ní pléènì báyìí, ẹ kò jẹ́ káwọn Boko Haram yẹn lọ, ó máa ṣú tí wọ́n dànù ní àṣẹ wọ́n ń ṣọ́. Ìwọ tó fẹ́ gbé ilẹ̀ Yorùbá, kí wọn náà di wàhálà sí wa lọ́rùn lọ́la. Wọ́n tètè ya mú kúrò lọ́nà. Catch them young, kill them young náà fọmọ yẹn ṣe. Kill her young, they killed her. Wọ́n ṣe Fabiola ṣe sàrà, wọ́n fọmọ yẹn náà ṣe sàrà bẹ́ẹ̀. Sunday Igboho tún dìde lẹ́yìn tọmọ yẹn, òun náà tún bẹ̀rẹ̀. Mo fọlọ́ búra, Yorùbá ló wá di ọ̀rọ̀ Sunday. Ẹ kí wá ní náà, kí ni problem wa nílẹ̀ Yorùbá? Kí ló dé? Tẹ́ bá ti rẹ́nikẹ́ni, àwọn fi ọwọ́ bu ọmọ tiwọn, wọ́n fọwọ́ ti àwọn ọmọ tiwọn sókè. Ẹ mọ̀ wọn tí wọ́n ti dìde nílùú tiwọn ṣá. Alọ́mọ Abacha ti win ní primary ní Kano. Ọmọ Sani Abacha, ó ti win PDP ticket, olówó ní ẹ̀ nínú Kano governorship. Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ni, ọmọ Abacha yẹn á ti pokùnso, torí wọ́n á pàǹtàn tí ó gbọ̀rí láyé ẹ̀. Báwùsá ṣe rí lẹ́rí yẹn o, báwọn nọ́kánà ṣe rí lẹ́rí yẹn. Wọ́n ti gbàgbé nǹkan tí bàbá ẹ̀ ṣe, kò sí tó kàn wọ́n. Wọ́n ti forí jì nìyẹn, wọ́n lẹ̀ tún ti gbárùkù tì.
Life goes on. Lọ́jọ́ tí wọ́n arrest Sunday Igboho, in fact, lọ́jọ́ tí wọ́n lọ destroy ilé Sunday Igboho, mo fetí mi gbọ́ comment táwọn Yorùbá mi pass pé ẹ̀hẹ́ Ọlọ́run ṣe bó ń pariwo pé òun lóògùn ni. Mo gbọ́ comment táwọn èèyàn make tó pass. Mo lọ ṣe mọ́tò bí kan lójú mi báyìí, mo gbọ́ tẹ́nìkan sọ pé aṣọ lẹ́tí ẹ̀ ní àṣekó ní nǹkan kan, wọ́n kàn mú, wọ́n kàn wọlé ẹ̀ bí ẹni pé ilé ológbò kan náà wọ̀, òun ò ṣe dúró, ó ṣe sá lọ. I couldn't imagine that a Yorùbá man can be saying that. Mo fetí mi gbọ́, ṣe mo kàn wo bàbá yẹn, kì í ṣe tí mo lè máa bá argue. Òyìnbó kan ní, "You don't argue with a fool because it will be difficult for people to know the fool among you." So mo kàn panu mọ́ pé èèyàn gbọ́dọ̀ máa bẹ́lẹ̀ argue, ọ̀rọ̀ lè yé. Inú wa tún dùn, inú àwọn kan tún dùn. Àfáà kan náà jáde, ló ṣe program, ó ní wọ́n mú wọ́n má dògbọ̀n, wọ́n padànù pọ́ọ̀tù tán gbé lórí orí yá sá lọ. Inú ẹ̀ náà dùn pé owó ṣe dúró lẹ́nu Yorùbá. Wọ́n ń ṣojú wa pa àwọn ìwé wa, wọ́n ń ṣojú wa bà ọ̀la wa jẹ́, wọ́n ń ṣojú wa kí àwọn ọ̀la wa mọ́lẹ̀, and we are celebrating these people. A tún celebrate wa inú, a tún celebrate wọn, inú wa dùn. A rò pé the best thing làwọn èèyàn ń ṣe fún wa. Àwọn ọmọ ẹlẹ́ran tó wá sọdẹ tó jẹgun nílẹ̀ Yorùbá kan náà yìí, nílẹ̀ Yorùbá kan náà yìí la gbọ́ wípé àwọn ìlú kan wà tó jẹ́ pé tí wọ́n bá máa bẹ̀rẹ̀ oko lọ́dún, ó níye tó gbọ́dọ̀ sọ fún Fúlàní báyìí sí nílẹ̀ Yorùbá, nílùú wọn ní o, ó níye tó gbọ́dọ̀ sọ fún Fúlàní. Tí oko yẹn, tí ìrè yẹn bá fi yọ, kí Fúlàní bá máa da màálù lọ jẹ, ó tún níye tó gbọ́dọ̀ tún sọ fún Fúlàní. Ó dà, tó bá wá harvest, tó bá harvest tí wọ́n gbìn yẹn náà, ó ní iye apẹ̀rẹ̀ tí wọ́n gbọ́dọ̀ gbé lọ fún Fúlàní àti iye owó tí wọ́n gbọ́dọ̀ fún wọn, otherwise wọ́n á jí wọn gbé ní ilẹ̀ Yorùbá tá wà. And yet àwa kan ò rí aburú nù nǹkan tó ṣẹlẹ̀. À ń rí i pé wọ́n Nàìjíríà sẹ́, ó sì dá bẹ́ẹ̀ sẹ́. Ní June 12 Olamon Abiola. Lánàá tó jẹ́ July 14, Olamon another Yorùbá again. Ọlọ́run ló sọ pé kí Lady K wà nílé Sunday Igboho níjọ́ tí wọ́n wá sílé ẹ̀. Otherwise, every July 1st, bóyá àbá tó máa mọ̀nà olódì Ìgbòho ni, bóyá àbá tó máa mọ̀nà òun náà ni. Kí ló dé tó jẹ́ pé tẹ́nikẹ́ni bá dìde ilẹ̀ Yorùbá, àfi kí Fúlàní bá wa shut up wọn? Yet àwọn àgbàlagbà wa celebrate wọn. Àwọn tó yẹ kí wọ́n káwọn náà tiẹ̀ jókòó kan rorí pé ní táwọn ọmọ yìí sọ yìí pé àfi ká pín, àfi kó ní kálukú máa lọ, these people are correct. Rárá o, torí nǹkan rí jẹ́ ń bẹ̀, wọ́n sọra wọn di àwọn tí wọ́n jẹ́ àwọn tó jólówó inú Israelite nígbà náà. Moses dé lóun máa kó wọn. Àwọn tí wọ́n ti ń bá Fáráò jẹ tó ti ń bá mu, wọ́n ní kò sáyè, àwọn ò lọ́bì kankan tà wọn bọ̀ títorí pọ́lọ́wọ́n bá ti ṣe tán. Kí ló wá padà ṣẹlẹ̀? Moses padà kó wọn kúrò ní ìlú Egypt níbi tó tiẹ̀ difficult jù ọlọ, torí pọ́lọ́run ti ṣetán láti liberate wọn. Ọlọ́run padà tó ń la òkun fún wọn báyìí tí ò ṣẹlẹ̀ nínú history. Bó ṣe máa rí fún Yorùbá láìpẹ́ yìí nìyẹn o. Ẹ wà rí gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ò fẹ́ kí Israelite má lọ, kí ló ṣẹlẹ̀? Wọ́n jọ kú sínú omi ni, wọ́n jọ wọnú òkun ni, wọ́n jọ kú síbẹ̀ ni. Gbogbo ọmọ àlè Yorùbá tó bá sọ pé gbogbo ń tà ń sọ yà fi ń dà lúrú ni, àbí nǹkan tẹ́ ẹ sọ yóò lè possible, wọ́n jọ máa kú sínú òkun náà tó bá yá lásìkò. Ọlọ́run tó la Israelite kó lọ́wọ́ Egypt, Ọlọ́run máa la Yorùbá láìpẹ́ kó lọ́wọ́ àwọn apanirun yìí. Ọmọ ọlọ́mọ wọn pagbé. Ẹ já wo díẹ̀ lára documentary fún ọmọ yẹn, bó ṣe wà láyé, bó ṣe fún rank, bó ṣe pa, bó ṣe sín. Mò ń bọ̀.
I'm Flying Officer T. Arotile. I was admitted into the Nigerian Defense Academy on the 22nd of September 2012 and was commissioned into the Nigerian Air Force on the 16th of September 2017. I joined the military simply out of passion for it. Being a military personnel has been a long-term ambition. The courage and what they stand for is simply exceptional.
When the incident happened. From the pictures, the back of the vehicle was damaged a little. Tolulope was walking along the Air Marshal Ibrahim Alfa Road in the Air Force Base in Kaduna when the ugly incident happened. But all these are attempts by the Nigerian Air Force to make it clear on how Tolulope Arotile died, as some concerned Nigerians have continued to express doubt. But in my opinion, a closed-circuit television CCTV footage of how the incident happened would have cleared any doubt people may raise. The video would have proven beyond any doubt how it happened. Even with the pictures released by the NAF, some people are still not satisfied. The death of Tolulope Arotile was so painful to people who don't even know her. Some are even of the opinion that such a gallant officer should have been provided with a security details and a private car of her own.
In line with the COVID-19 protocol observance, we strictly crave the indulgence of the participants to be restricted to the eight members of the family that are already seated. Please bear with us. The body of our late colleague will soon be lowered to Mother Earth. It is written in the Holy Scriptures that from dust we came and to dust we shall return. Our departed colleague had come and fulfilled her mission on earth. She came, she saw, she conquered, and has now returned to her Creator. She left her footprints on the sands of time within her brief but impactful stay on earth. May her gentle soul rest in perfect peace.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ẹ káàbọ̀ padà. Well, kò yé mi o.
Ohun tí ká sọ kó ṣẹlẹ̀, àwọn arábí dẹ̀ fọwọ́ protect àwọn tiwọn. Ẹ wo àwọn tí wọ́n jí àwọn èèyàn gbé ní ilẹ̀ Haúsá ní Kaduna, tí wọ́n lọ kó àwọn èèyàn nu train. Government mọ̀bí tán wà. Gúrúmí ó wọlé lọ bá wọn, ó lọ bá wọn ṣe meeting, and yet wọn ò fire àwọn ẹni, wọn ò destroy wọn kí wọ́n ti dọ̀yàrá wọn. No, wọ́n ń bẹ̀ wọ́n ni, torí wọ́n ti jẹ́ ara wọn. Ṣé àwọn group yẹn gbọ́dọ̀ jẹ́ Yorùbá tàbí kí wọ́n jẹ́ Yíbò, kí wọ́n má ti lọ dọ̀yàrá wọn bẹ̀ bọ̀? Torí pé ó ti jẹ́ Fúlàní ẹgbẹ́ wọn, ó níye millions tán lọ. Àwọn tí wọ́n release recently yìí, wọ́n ní 800 million ni wọ́n gbà lọ́wọ́ wọn. I couldn't imagine. Mo wá rí nínú newspaper kan tó ń sọ pé, "Stop inflating the money, it's not up to that." Must they collect anything at all nílùú tó lọ́ba tó níjòyè? Definitely agbára government ò ká wọn mọ́ lómi nìyẹn náà. Definitely àwọn ènìyàn gbowó náà ṣe sọ pé stop inflating the money. Definitely wọ́n gbowó, even if it is ₦10. Ó sọ pé government yẹn ò lágbára láti kápá wọn. I don't want to use that word failure. Ó ti sọ wípé wọn ò lágbára láti ká, lágbára wọn ò ká wọn lómi, ló fi jẹ́ pé tó bá gbé family yẹn gbọ́dọ̀ san ransom tán láwọn fẹ́ gbà kán tó release èèyàn wọn. Alẹ́ nìkan bímọ síbẹ̀ lọ́dọ̀ wọn, wọn ò torí ẹ̀, ò torí ọmọ òkókó yẹn ṣàánú ẹ̀ kán release ẹ̀. Àwọn tó náà release náà sì, due to trauma, only most of them wọ́n wà ní psychiatric home. They are living in that trauma. Kí nìyẹn ti cause trauma fún wọn, kò jẹ́ kí wọ́n get ara wọn mọ́. Most of them are in psychiatric home now. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Instead of àwọn yẹn, instead kí wọ́n destroy àwọn yẹn, ilẹ̀ Yíbò ni wọ́n try, ni wọ́n concentrate ESN. Láìpẹ́ mo rí fídíò kan tí wọ́n gbé oríṣiríṣi àwọn ammunitions wọ ilẹ̀ Yíbò lọ, tó fẹ́ lọ fi destroy àwọn ESN. What about herdsmen? Wọ́n fọwọ́ tí àwọn yẹn lẹ́yìn, wọ́n pa ESN. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Who is fooling who? Ní tí mo sọ, fídíò tí mo sọ yẹn ni. Ilẹ̀ Yíbò náà kó gbogbo àwọn tẹ́ ẹ rí yìí, àwọn nǹkan ìjà ogun. Tírélà tó kọjá ó tó 20 machine gun oríṣiríṣi. Taná fẹ́ fi pa ọmọ Yíbò? Fúlàní ńkọ́ tó ń jí àwọn èèyàn gbé? Àṣé Nàìjíríà rówó ra gbogbo àwọn irinṣẹ́ báyìí? Mélòó náà Fúlàní yẹn? Mélòó gbogbo wọn papọ̀? Kí ló dé tí wọn ò warú àwọn irinṣẹ́ ìlọsáwọn inú igbó wa káàkiri kí wọ́n lọ fi destroy àwọn Fúlàní agbénipa yìí? Wọn ò lè ṣe bẹ́ẹ̀ tó lójú ọmọ wọn. Ibẹ̀ ló yẹ kẹ́yìn àgbàlagbà lẹ Yorùbá ti rorí. Àní nílẹ̀ Yorùbá ìṣẹ́, àìmọye ibi tí wọ́n ń sanwó fún Fúlàní. Ẹ ṣáàjà máa gbáyé o, owó yín rèé sá o. Wọ́n ti enslave ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá dẹ̀ ń wò. Àwọn tẹ́yìn tí wọ́n jẹ́ bàbá lánàá tẹ́yìn jọmọ fún, ṣé wọ́n ṣe ṣe rèé? Àwọn tó dùn mí fún jù òun làwọn ọba wa. Bókànràn kan sọ̀rọ̀, wọ́n tún fi àwọn ará bí ìjòyè ni. Case kan ṣẹlẹ̀ ní Festac láìpẹ́ yìí tí wọ́n sọ pé wọ́n fi Fúlàní, wọ́n fi wọ́n jẹ sẹ́ríkì, wọ́n ṣe gbogbo Festac pa ni.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó yà mí lẹ́nu. Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá? Kí ló ṣẹlẹ̀ sí Yorùbá? Kí ló dé? Ṣé ká sọ pé a nífẹ̀ẹ́ owó ju ìran wa lọ ni? Ṣé ká sọ pé a nífẹ̀ẹ́ kásà máa jẹ́ kásà máa wà nípò ju àwọn èèyàn wa lọ ni? Àbí kí ni ká pè é? I just don't understand. Kò yé mi. Àfi ká ronú wò ó. Ẹ mọ̀ gbà tí bàbá Ògúndé ti kọrin yẹn tó ní Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fún aráyé gbá, wọ́n bá gbá wọn sókè, wọ́n á gbá wọn sísàlẹ̀. Ẹ̀yà tó ti kéré tẹ́lẹ̀ tán tún gé kúrú. Ó ní Yorùbá ronú, àfi ká ronú wò ó. Láti bọ́ stress point mi, fídíò tí mo fi síta lálẹ́ àná yẹn, jẹ́ ká lọ gbọ́. Mo bẹ̀ wá ní ẹ jẹ́ á lọ gbọ́. Ẹni bá sọ pé irọ́ là ń pa wọn Nàìjíríà, ẹ lọ gbọ́ fídíò yẹn. Ọlọ́run ṣeun, kì í ṣohun mi. General kinní kan ni mo ti gbàgbé orúkọ máa yẹn, retired general ni. Kí wọ́n dẹ̀ tó dé ipò general tí máa yẹn dé kó tó retire, òun náà wà nù wọn. Wọ́n ránṣẹ́ àwọn aláwọ̀ òun làbáṣà rán pé kó lọ pa bàbá pa Ibrahim Adésànyà. Òun ló rán pé kó lọ pa. Ó dẹ̀ lọ, ó lọ bá bàbá Adésànyà báyìí. Ó lóun rí bàbá wọn náà, wọn dẹ̀ sọ fún ọmọ Yorùbá lèmi ò ní ìṣọ́ máa lé o. Ntọ́ ní kí n wá ṣe, tán ní kí n wá ṣe, tán ní kí n wá ṣe fún yín rè. Ó lóun sá lọ sí African country kankan, wá arrest òun láti bẹ̀ wá again. General Salam tí gbogbo wa pọ́nlé, ṣó mọ̀ ń pa kó Abíọ́lá àbí kò mọ̀ ń pa ẹ̀? Ẹ lọ wo fídíò yẹn, ẹ ráṣìírí ń bẹ̀. Àwọn àṣírí tèmi gan ò gbọ́ rí, ó wà nù fídíò yẹn. Exactly 9 p.m. Nigeria time ni mo fi fídíò yẹn síta. Èmi náà rí ni. Kódà omi ìmọ̀gbà tí omi bọ́ lójú mi gbà tí mo gbọ́, torí inú mi ń ru báyìí, inú mi ń ru báyìí, ó ká mi lára gan gbà tí mo gbọ́ fídíò yẹn. This one, I must post it for people to see. Òun ló tún ṣẹlẹ̀ yìí o. Àwọn aráàlú Arótilé, wọ́n papọ̀ lánàá, wọ́n ṣe remembrance ọmọbìnrin yẹn lánàá. Àwọn activities tí wọ́n ṣe ń bẹ̀, máa fi yín sílẹ̀ pẹ̀lú díẹ̀ lára àwọn activities yẹn. Ẹ jẹ́ ká wò, ká fi sympathize pẹ̀lú family ọmọbìnrin yẹn láyọ̀.
Lẹ́sẹ̀ dídí o. Leader jọ̀gá. Èmi náà ó yẹ ń líkà yẹ mi. Ara mi ṣe dídí àfẹ́ṣe interview. Everybody. Everybody.
Once again, Koiki Media bring the work closer to your doorstep. Sir, ẹ jọ̀ọ́, màá fẹ́ kí ẹ dárúkọ yín, then àwọn èèyàn tí ó dúró síwájú kámẹ́rà tàgbé dání yìí, irú èèyàn wo lẹ jẹ́, sir?
Ah, ẹ ṣé gan. Orúkọ mi ni Comrade Ajibade Ọlámilékan David, the Jumu Student Union National President. And then pẹ̀lú mi ni àwọn executive mi, which is from secretary, minister, treasurer and chief of staff títí lọ bẹ́ẹ̀. So mi mọ̀ bóyá àkókò lè gbà wá wọ́n ṣe.
Sir, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ ẹ ní student union, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a bá ṣe ń bì gangan lénìí?
Nǹkan tá a wá ṣe ni pé a wá ṣe ìdárò ìrántí, remembrance of our late sister Tolúlọpẹ́ Arotile, who came from this our local government, and then she's a hero, a national hero to the core, tó ṣe pé a dẹ̀ gbọ́dọ̀ máa ṣèrántí rẹ̀ ní ìgbà gbó ìgbà, ká lè máa rántí pé tọ̀, Ọlọ́run ló mọ bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀, àmọ́ nǹkan tá a fi torí wá nìyẹn láti wá ṣe ìrántí rẹ̀. Èní ló pé ọdún 2 tí ó ti ṣe aláìsí. And then àwa as a student union body, we organize a football tournament in respect of that, and today being the final match, we are holding it in her community láti fi pọ́n ìlú rẹ̀ lé. Ẹ ṣé.
Sir, pẹ̀lú tournament tí ẹ sọ, àwọn tó dé final stage, which is bẹ́ẹ̀ ṣe sọ pé final stage náà wà, ẹ jọ̀ọ́, àwọn ẹgbẹ́ wo ló dé final stage?
Nínú tournament yẹn, a ní Gbẹdẹ Student Youth Team, a ní Ìjùmọ̀ Òkè team and we have Ìjùmọ̀ Àárín team. Ìjùmọ̀ Òkè wọ́n ti fìdí rẹmi lẹ́ni. Gbẹdẹ àti Ìjùmọ̀ Àárín ló fẹ́ pàdé ní final stage láti gba eléyìí tó kẹ́yìn nínú rẹ̀.
Ẹ jọ̀ọ́, pẹ̀lú ikú Tolúlọpẹ́ Arótilé, ìjẹ́ ṣé justice gan ti wà fún lady tí wọ́n pa yìí?
Ah, tọ́ àwa as ọmọ ilé ìwé, ó níbi tí a mọ ibi tí wọ́n ṣe tètò ìjọba dé, but nínú ìròyìn tá a gbọ́ ńgbà yẹn ni pé wọ́n mú ẹni tó hùwà burúkú ni, pé wọ́n tì mọ́lé, wọ́n ṣe, but a gbọ́ àbájáde, which if we are to say it as at now, we are not satisfied. The justice has been done to our satisfaction.
But sir, a mọ̀ nǹkan tí ìjọba, èmi ò kí ń pè Nàìjíríà, location 419 mo máa ń pè. Ìjẹ́ ìmọ̀ ń ṣe tó bá ti ṣerú nǹkan báyẹn láti pa wọ́n lẹ́nu mọ́, wọ́n máa ń gbowó kan lẹ̀ fáwọn kan pé so that compensation or anything. Ìjẹ́ gbọ́ bóyá wọ́n ti ẹ̀ compensate?
Níbi tá a ti gbọ́ anything like compensation, a gbọ́ anything like that. Ọ̀rọ̀ ìjọba ṣòro dá sí.
Kò sí wàhálà. And again, ìjẹ́ kí ni ìhà tí àwọn family Tolúlọpẹ́ Arótilé kọ sí ètò tẹ́ gbé kalẹ̀ yìí?
Ah, àwọn family Tolúlọpẹ́ Àròtilé is not àwọn family tó yẹ pé wọ́n á mọ̀ wọ́n dáadáa ni ní local government wa ń bí, tó dẹ̀ ṣe pé ọmọ yẹn tí wàá jẹ́ kí orúkọ yẹn kó tàn dáadáa. And then tọ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìwé, even nínú ìlú wọn bí, àwọn family wọn jẹ́ wọ́n máa ń kó ipa gidi lára láti ran àwọn ọmọ ilé ìwé lọ́wọ́. And that reason why táwa náà fi wò pé, ah, ó yẹ káwa náà ṣe nǹkan láti fi gbórúkọ ẹbí yẹn ga náà nìyẹn láti ṣe nǹkan tá a ṣe báyìí.
Sir, má bínú pé béèrè mi pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń wò ó because ẹlòmíà ní nínú platform, ẹlòmíà ní bí àwọn olóṣèlú kan ló gbowó fún yín láti ṣe nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, àwọn wo ni ó ṣe agbátẹrù yìí? Ṣáwọn olóṣèlú kan ló bá kí yín ọkùnrin àbẹ́yìn lẹ́kàn rò ó pé fẹ́ ṣe?
Tọ́ àwa la rò ó láàrin ara wa pé a fẹ́ ṣe, and then tọ̀ wẹ̀ bá ṣe báwa ṣe lérò ẹ̀ tá a ṣe pé àwa fẹ́ ṣe, àwa rí àwọn èèyàn tó ṣe pé wọ́n sì ní ẹ̀mí Ọlọ́run, wọ́n dẹ̀ sì ní ìrànlọ́wọ́, wọ́n sì ní lọ́kàn láti ràn wá lọ́wọ́, tán dẹ̀ gbárù gbé ohun tó ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun ìní wọn, the likes of Erelu of UK, Mommy Mrs. Elaine Ọbáfẹ́mi. She's a very wonderful woman. She did a great job for us, like in fact, wọ́n kópa ńlá lórí orí ẹ̀. Dr. ABS Arógundádé, Alága Tòkunbọ̀, there are many of them tó yẹ pé wọ́n gbìyànjú nínú ẹgbẹ́ agbára wọn mọ̀ láti ràn wá lọ́wọ́, and a dẹ̀ gbàdúrà pé Ọlọ́run náà á máa bùkún fún wọn, àní fúnra lè san fún ara wa o.
Pẹ̀lú gbogbo ohun tí mo rí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ní tó wà lọ́kàn yìí ni pé kí orúkọ Tolúlọpẹ́ Arótilé má parẹ́ ní community. Ẹ jọ̀ọ́, àwọn project wo lẹ tún ní lọ́jọ́ iwájú fún Tolúlọpẹ́ Arótilé tórúkọ yẹn ò fi ní parẹ́?
In fact, ẹ ṣe gan, that's a good question. Eléyìí tá a fẹ́ ṣe ni pé there is a fẹ́ ṣe water this thing resources, that's omi. A fẹ́ ṣe omi sínú ìlú yìí, a lè máa fi immortalize orúkọ ẹ̀. Lágbára Ọlọ́run, tá a bá ṣe eléyìí tán by August or September, lágbára Ọlọ́run, a fẹ́ ṣe omi, that's borehole, sínú school yìí, tó yẹ pé àwọn ọmọ iléèwé á lè máa rí omi tó dáa mu. Pẹ̀lú níbi tí agbára wa bá mu, a máa ṣe omi síbí. By October, lágbára Ọlọ́run, a máa commission omi yẹn by God's grace.
Àmọ̀ràn wo lẹ wá ní fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ní diaspora tí wọ́n ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí? Even tá a bá ní àwọn èèyàn tí lẹ́yìn àmọ̀ràn yẹn ni o, tá a bá tún ní àwọn èèyàn tí wọ́n really ní interest nínú ọ̀rọ̀ Tolúlọpẹ́ Arótilé, ìjẹ́ ṣé báwo náà ṣe lè get in touch pẹ̀lú yín?
Nǹkan tí màá kàn sọ ni pé, well, ikú Tolúlọpẹ́ ó ká everybody lára ní country, not even about.
And
Please kindly second year's remembrance. Thank you. Good morning, good morning, good.
Wọ́n ti máa tí. No.
Once again, Koiki Media bring the work closer to your doorstep. Ah, àwọn bàbá wa ló wà níwájú wa yìí. Bàbá, ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín fún gbogbo àwọn aráalé kí wọ́n mọ ẹni tó sọ̀rọ̀.
Tóyìn Ọmọjọlá lórúkọ mi.
Sir.
Èmi ni olórí ọdẹ.
Tóyìn Ọmọjọlá, olórí ọdẹ Ifẹ̀ Ìjùmú.
Kogi State.
Sọ olórí àwọn ọdẹ Ifẹ̀ ò ní wọ́n wà wájú wa. Bàbá wa, ẹ jọ̀ọ́, kí la wá ṣe ń bì lénìí?
Ẹ àwa ṣe ìrántí ọmọ wa ní agbègbè.
Wọ́n láwọn wá ṣe ìrántí ọmọ wa tí location 419 pa, tí ìjọba Nàìjíríà pa. Ìtawà máa ń sọ nìyẹn, a máa ní ìjọba Nàìjíríà ló pa. Tí ò bá kí ń ṣèjọba Nàìjíríà ló pa, wọ́n ti máa ṣe justice, wọ́n ti máa gbẹ́jọ́ ẹjọ́ ẹ̀tọ́. So ìjọba Nàìjíríà ló pa, yín táwọn ó sọ nìyẹn. So bàbá, bó wá ní ọ̀rọ̀ Tolúlọpẹ́ Arótilé, bó ló ṣe kan àwọn ọdẹ ilẹ̀ yìí?
Ó kàn wá gbọ̀ngbọ̀n gidi o, because irú àwọn tó wà tí a fi ṣe alátìlẹ́yìn náà nìyẹn. Tó yẹ pé tá a bá nídìí àwọn nǹkan kan báyìí, irú àwọn wọ̀nyẹn náà a máa rán àwọn tó tún ṣe bí o bá wa sọ fún àwọn nǹkan tá a nídìí, because báyìí torí àwọn wọ̀nyẹn gan wọ́n ń jẹ wá níyà gan báyìí, wọn ò tiẹ̀ jẹ́ ká lọ oko dédé mọ́.
Àwọn wo gan ni? Àwọn wo?
Àwọn Boko Haram mọ́.
Àwọn Fúlàní lápapọ̀.
Àwọn Fúlàní lápapọ̀ ẹ̀ jẹ́ ká ráyè lọ oko dáadáa, wọ́n lè tọ́kù wá lóko.
So àti woko gan kò rọrùn.
Àti wọkọ̀ báyìí kò tiẹ̀ rọrùn.
Bàbá wa, ìjẹ́ ṣé kò sí agbára láti kọjú wọn ni, àbáwọn nǹkan wà tí wọ́n ń dèyìn lọ́wọ́ láti ṣiṣẹ́ yín?
Ẹ à ń bẹ àwọn bàbá wa náà, wọ́n ń fún alágbára díẹ̀díẹ̀ náà tá a fi ń kojú wọn, ṣùgbọ́n kàn wá kó bí àwọn ìbọn bí ọta tó yẹ ká máa lò àárí náà ẹ̀ka máa à ń try bí náà, à ń kojú wọn díẹ̀díẹ̀.
Ìyẹn túmọ̀ sí pé kò síbi tí ọwọ́jà àwọn.
Ní side ọ̀dọ̀ wa ń bí báyìí, mo ní kò sí bó ṣe rí tí ìjà ò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín wa, because bẹ́ẹ̀ mo ní àti time báyìí, ó yẹ kí gbogbo wa ká máa gbáradì, ká báyìí sí àwọn tó fẹ́ help wa náà, wọ́n try wọ́n lè help wa.
Ẹgbọ́n nǹkan tí bàbá sọ, wọ́n ní ká máa gbáradì. Ẹ jẹ́ kí gbogbo wa ká gbáradì, gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi tẹ́ ẹ mọ̀ pé yes, ọmọ Yorùbá ni yín, ẹ kì í ṣọmọ àlè ilẹ̀ Yorùbá, gbogbo yín, ẹ jẹ́ kí a gbáradì. So gbogbo ẹ̀yin alágbára alágbára tẹ̀sí mọ̀ pé ẹ lágbára, tẹ́ ní kàn, tẹ́ lè kàn, tẹ́ ní connection fún àwọn nǹkan ogun yìí, àwọn Fúlàní ń gbé káàkiri freely tí ò sí nǹkan tó ń disturb wọn. Kí ló dé tó jẹ́ pé táwọn ọmọ tiwa bá gbébọn gidi dání, ẹ máa seize ẹ̀, ẹ tún lè arrest wọn gan pé wọ́n ṣe gbébọn wa dání? Ó ní àwọn bàbá wa ń sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ mọ̀, torí a mọ̀ pé àwọn kan wà nílẹ̀ Yorùbá tán jálágbára tí wọ́n lè pàṣẹ ìbọn, tán lè pàṣẹ ìbọn, tán lè, kò sí nǹkan tán lè pàṣẹ. Ó mọ̀ pé wọ́n wà nílẹ̀ Yorùbá. So ẹ ń lẹ́gbọ́ lẹ́nu bàbá wa yìí, ẹ ràn àwọn ọdẹ wa lọ́wọ́, ẹ ràn gbogbo àwọn security tá à ń lò nílẹ̀ Yorùbá, ẹ ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á sì gbà. Bàbá, wọ́n sọ pé agbègbè tá a wà yìí, wọ́n pè wọ́n ní Okun, Okun side.
Okun side la wà.
Ẹ jọ, àwọn ẹ̀yà wo ló wà nínú Kogi yìí gan?
Àwọn ẹ̀yà tó wà ńbẹ̀, Gárà wà nù wa, so àwọn Ìgbìrà yẹn, àwọn Ìgbìrà náà wà, so àwa Okun náà wà. Àwa tó wà ní side bíbá ní Okun lọ sí side ẹgbẹ̀ wọn yẹn everywhere.
Bàbá, mo gbọ́ pé ní agbègbè yìí, ẹ jọ, ìgbà wo ni láti Okun yìí ló ti di governor ìlú yìí kan yìí?
Tí ọmọ Okun ti jẹ governor ní.
Ọmọ Yorùbá tó jẹ governor ìlú yìí.
Lòdò tó jẹ báyìí.
Kò jẹ́ rí.
Wọ́n ní Yorùbá ò jẹ́, wọ́n ní Yorùbá tán pè ní Okun, wọ́n jẹ́ governor rí ní Kogi State tí a wà yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. Mo sì rí pé bàbá, ẹ jọ̀ọ́, ṣé industry company tó jẹ́ aládàáni yàtọ̀ sí school àtàwọn tó ń ta bisikíìtì, ẹ jọ̀ọ́, ṣé company wà nílẹ̀ yìí?
Kò sí company kankan ní Okun o. Tó bá ti yàtọ̀ sí local government nìkan náà ní company tá a ní.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá wa, ṣé kò sí owó ni àbí kò sí ọmọ ìlú kankan tó wà capable láti dá lé iṣẹ́ lẹ̀ ni, àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ́n lè wà capable bẹ̀rẹ̀, kò sí ọ̀tọ̀ wá dálẹ̀ àti ìdílé ọkọ̀ wá dálẹ̀ bẹ̀tẹ̀ àwọn tó yẹ kó lè sí náà wà bẹ̀tẹ̀ wọn ò tí ì tán náà.
Oríṣi méjì wọ́n ní.
Àìfi dúró báyìí, olórí ọdẹ wa ní gbogbo àjọ wa, ọmọ ìlú Ìwọ yìí náà ní gbogbo wa. As a person, Olùṣègùn oko ayé òde òní sìn, irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́. Gbogbo ìtókù tá à ń gbàdúrà fọlọ́run sìn, agbára wa ò ká mọ́. Ọlọ́run nìkan ṣoṣo ló lè gbà wá.
But kò sí nǹkan tó bẹ̀rẹ̀ kò ní tó ní ìbẹ̀rẹ̀ ilé ayé tí ò ní ìparí, kò ní òpin, torí ó ti pọ̀ jù. Ilẹ̀ wa, ilẹ̀ bíbí wa, a tún lè jókòó bẹ̀ pẹ̀lú ọkàn bíbalẹ̀. A dẹ̀ ní kán má da màálù, but wọ́n á fi màálù wọn kalẹ̀ gbogbo àyíká ilé wọn, wọ́n á gbin ẹ̀gẹ́, iṣu, àgbàdo, ọkà bàbà, gbogbo ẹ̀ wọ́n á gbìn, kò ní sí kankan tí ó ṣe. But tiwa gangan, wọ́n á lọ máa wu sí màálù jẹ ní oko. Àwa di pé a máa fà á omi òtó, omi agbọ́n sí omi òtó, lórí pé gbowó wá, kinní kan ò dáa, ìgbà a ò dẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ wọn. Síbẹ̀síbẹ̀ wọ́n á sì móko wa kọ́, wọ́n á bàjẹ́. Tó lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe wá bẹ́ẹ̀ náà lẹ ṣe padà láyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọdẹ wa sẹ́ẹ̀rì wọ́n ṣe dúró báyìí, kì í ṣe pé wọn ò tọrọ owó lọ́wọ́ ẹnì kankan, wọ́n mú tọkàntọkàn, wọ́n fi bá wa ṣiṣẹ́ lẹ́nu pé wọ́n sì wà àwọn tó ìwà núgbó wà núgbó láti make sure pé gbogbo àwọn tó wá tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀. Gbogbo tá à ń ṣe ń sìn kò nídìí pé a ṣẹ̀ ń pe ọlọ́pàá, a ṣẹ̀ ń pe ọlọ́dẹ àbí kìnìún kankan. Ohun tó kàn tó wá ni pé irú ọmọ wa ń sìn sàn pé ọjọ́ iwájú wa lọmọ yẹn tún jẹ́, torí ọjọ́ iwájú ń sìn àwọn ọmọ ọmọ wa á tún gbà wọ́n ṣiṣẹ́. Irú ọjọ́ ìnísìn ká máa sọ pé bóyá wọ́n promote ọmọ yẹn, wọ́n fi ṣe chief of air staff, tó máa fi di bí ọdún 15 sí 20 ọdún síbí ìsìn, wọ́n lè fún ní promotion á di chief of air staff. From there, àwọn ọmọ wa ní wá lẹ́yìn, wọ́n á tún máa ríṣẹ́, àwọn náà tún níyàwó èyí tí ó lọ́kọ alọ́kọ. Lágbára Ọlọ́run, irú aburú báyìí kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan wa mọ́.
Àmín, àṣẹ.
Lágbára Ọlọ́run, ẹ ṣeun, a dúpẹ́.
Bàbá mi, ní àbọ̀ ìṣẹ́jú, àwọn kan tí wọ́n comment, púpọ̀ nú àwọn èèyàn wa kan, wọ́n ní àwọn wà ní Kaba, wọ́n ń wò wá láti Kaba. Wọ́n á fẹ́ kí ẹ sọ fún wọn tí wọ́n bá lè wá sí ibí báyìí láti wá yẹ ọmọ wa sí.
Kí ló dé? Wọ́n lè wá.
Kí wọ́n wá, ẹ bá wa fún wọn.
Ẹ sọ side ibi tán wà, side Side ibo la wà?
Ẹ wá, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ wá. Irú aburú báyìí ò ní ṣẹlẹ̀ sọ́mọ wa lágbára Ọlọ́run.
Kí lorúkọ agbègbè tá a wà yìí?
Kí ló kọ agbègbè tá a wà?
Ìfẹ́ Ìjùmú Local Government Area of Kogi State. Ìfẹ́ Ìjùmú.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Precisely Ìjùmú àárín.
Ok sir.
Ṣẹ́gun.
Bàbá wa, ẹ jọ̀ọ́, ní paríparí ẹ̀, màá fẹ́ kẹ́ bá wa ṣe àdúrà fún àwọn tó pa Tolúlọpẹ́ Arótilé. Àdúrà tí mo mì, ó yẹ kó ti yé yín, ìdàkejì àdúrà ni mo mì. Even kí wọ́n bọ́, kí ìjọba location 419 kó fi wọ́n sílẹ̀, ẹ sì tún gbàdúrà pé bẹ́ẹ̀ ṣe bó ṣe ayé Tolúlọpẹ́ Arótilé ṣe rí, ìbànújẹ́ tó ń sọ sínú family òbí Arótilé àti inú ìlú kínní, ẹ bá wa fi ẹnu àgbà ẹ fi bá wa ṣe fún wọn.
Tọ́ ìwọ náà ó dọwọ́ ẹ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí orí ilẹ̀ àwọn wọ́n ń pè ní alápò kàbẹ́ alápòore ni ilẹ̀ ó mọ lágbára Ọlọ́run. Ilẹ̀ yìí ó máa fi wá jẹ ẹ̀gbẹ́ ni ẹ lè gbọ́ èdè mi dáadáa.
Ẹ sọ, ẹ fèdè yín sọ.
Ilẹ̀ máa fi wá jẹ, ó máa fi wá jẹ ẹ̀gbẹ́, kò ní fi wá jẹ ẹ̀mìdì. Ṣùgbọ́n àwọn tó ṣe ikú pa Tolútọpẹ́ yìí, lágbára Ọlọ́run, tí bí alẹ́ wọn bá dá, bí àárọ̀ wọn bá dá, alẹ́ wọn ò ní dá, ọ̀sán wọn ò ní dá.
Àṣẹ.
Tí wọ́n bá lọ oko, wọn ò ní bọ̀.
Àṣẹ.
Tí wọ́n bá lọ ibiṣẹ́, wọn ò ní bọ̀.
Àṣẹ.
Tí wọ́n bá sùn, wọn ò ní jí.
Àṣẹ.
Ògìdí ẹ̀kọ́ òkè tómi lólo tọ́ mo mú àwọn ẹ̀yà múwi lónìí o, torí tí ọmọ akọ́ ilé màmá ṣe léyìí, ògìdí ìwọ bá fọ́ ẹ̀yẹ̀ bọ́ nínú.
Àṣẹ, àṣẹ, àṣẹ wà.
Àṣẹ wà, àṣẹ wà gbà tọ́ mo mú àwọn amúwi lónìí, ọba fẹ́ ẹ̀yẹ̀ bó wọn. Torí àgbà oníbà lágbára mọ́ bẹ́ẹ̀, àwọn alágbára etí nínú agbára gbogbo gbogbo ọdún òṣìṣẹ́ yẹn lágbára Ọlọ́run lórí ilẹ̀ ẹ̀bẹ̀ tí mẹ́yìn tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ ń mu omi tí atẹ́gùn ń fẹ́ sí wọn lára ní eléyìí tó kù kí oṣù yìí parí, wọn ò ní sí bẹ̀ mọ́.
Àṣẹ.
Lọ́yìn bá tọ́kì balẹ̀ kó padà sẹ́nu mọ́.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ gan. Ẹ ṣé.
Láti ẹnu ọdẹ wa, àwọn náà wọ́n wá sí bíbáyìí láti wá jẹ ọmọ wa, ọmọ yín, àbúrò wa, àbúrò yín.
Ó ti tán báyìí.
Today is the second year they killed our dear daughter.
Ọ̀dà ní kí lọ́kọ̀ bàbá.
A ó máa gbé àwọn èèyàn tó kù wá sí orí broadcast. Thank you very much, Mr.
Torí àwa Kìrìsìtẹ́nì pé ló mú kó jẹ́ kó wà jẹ́.
Wọ́n pa tó ti promote ẹ̀ sí bí lieutenant nǹkan kan báyẹn. She would have been able to bring some other people into the Nigerian army, but wọ́n ti pa ọmọ ọlọ́mọ, which is not supposed to be. A ó gbé àwọn bàbá wa wá sí ní ìsìn.
Once again, Koiki Media bring the world closer to your doorstep. Daddy wa, kò sẹ́ni tó wà into the struggle of Yorùbá nation tí ò ní ná òun mọ bàbá. Bàbá wa, ẹ jẹ́ bá wa dárúkọ yín fún àwọn aráalé kọjá kan mọ̀.
Orúkọ mi ni wòlíì àti ajíhìnrere Prophet Gẹ́gẹ́ Òjó, Àrólé Babalọ́lá, the representative of Christian body in Yorùbá land.
Bàbá wa, ẹ jọ̀ọ́, ṣé ìlú lẹ́yìn wa ni àbí ibo lẹ ti wá láàárọ̀ yìí?
Ah, Kwara mo ti wá síbí láàárọ̀ yìí ní Ìkọ̀tún ilé.
So ẹ gbọ́, bàbá wa ní àti Kwara ni àwọn ti. Bàbá, ẹ jọ̀ọ́, kí ló gbé yín dìde wá síbi lẹ́nu?
Ohun tó gbé mi dìde ni wípé ohun tó ń ṣẹlẹ̀ ní location 419
Thank you, sir.
tó jẹ́ wípé kò sí ìjọba kankan tó náání wa gẹ́gẹ́ bí Yorùbá. Ọmọ wa tó wà níbí tí Ọlọ́run kọ́kọ́ fi ṣe obìnrin àkọ́kọ́ láti jẹ́ ẹni tó máa máa wà plane tí ò tí ì sírú ẹ̀ nílẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé ó wà bí tí wọ́n dẹ̀ pàdánù ní ọdún 2 síbi tá a wà yìí, kò ní àwọn torí ẹ̀ wá láti wá ṣe ìrántí ẹ̀, torí àmọ́ tá a lè ṣe ló gbé mi dìde láti wá. Ìwé àná mo ṣe wà ń bàdàn, torí ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n padà wálé.
Bàbá wa, mo fẹ́ kẹ́ tún bá wa sọ̀rọ̀ láàrin kan. Àwọn èèyàn lè máa rò pé bí a minor ní nǹkan tá a wá ṣe, bí a kò sí lórí struggle Yorùbá nation. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yé wọn ìdí tí ó ṣe ṣe pàtàkì sí wa nílẹ̀ Yorùbá.
Ìdí tí ó ṣe pàtàkì sí wa nílẹ̀ Yorùbá ni pé àwọn ọmọ wa, nítorí pé Yorùbá jẹ́ ọni tí ó ní làákàyè tí Ọlọ́run dẹ̀ fún ní ẹ̀bùn, ìlú yìí sì gbà lára ọmọ ilẹ̀ Yorùbá. Ìyẹn ló mú kí ó ṣe ṣe pàtàkì fún wa wípé irú ògo bẹ́ẹ̀ yẹn tí ìbá wà lẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ ṣẹ́pẹ̀ mọ́ lórí, òun ló mú kó jẹ́ kó wà tó wà lára struggle Yorùbá nìyẹn, torí pé wọ́n ti rí mọ̀ pé tírú yẹn bá wà, òun ni wọ́n ṣe mú ọmọ yẹn kúrò láìpẹ́ ọjọ́.
Ìjẹ́ ṣé wọ́n ti bá wa tiẹ̀ ṣe ìdájọ́ fún àwọn tí ó ṣe irú nǹkan láabi?
Ṣé ní location 419, ṣé ìdájọ́ kankan wà? There is no right judgement. Ara àwọn nǹkan tá à ń sọ nìyẹn pé kò sí ìdájọ́ òdodo mọ́. Constitution 1999, ó ti fààyè gba pé kankan ṣe ohun tó bá wù wọ́n, kán dẹ̀ gbé jẹ bẹ́ẹ̀, torí pé àwọn ló wà níjọba. Ìyẹn la fi sọ pé a fẹ́ kúrò bẹ́ẹ̀, a tiẹ̀ ti kúrò, we are going. Àwa yìí kì í ṣe torí tiwa la ṣe ń fight ẹ̀, torí irú àwọn ọmọ kéékèèké tó ń bọ̀. Àwa ti kúrò ní ẹni tó lè máa lọ wáṣẹ́ ìjọba. 76 years, ṣé mo ṣe fẹ́ lọ wáṣẹ́ ìjọba ni? So ìdí nìyẹn káwọn ọmọ wa kán bá lè ṣoríire, kán má bàa máa ṣépè fún wa nígbà tó bá dọ̀la pé ẹ̀yin bàbá yìí, ẹ ṣe fi wálẹ̀ sínú ìyà lọ, kí kó má bàa di ẹ̀kún.
Bàbá wa Ní tí mo tiẹ̀ fẹ́ mọ̀rọ̀ lọ́nà nìyẹn pé ìgbà tá a fi lè rí, kí ni ìdí tá a fi lè rírú ẹ̀yin àgbàlagbà báyìí tẹ́yìn náà sì tún ń jáde jáde fún struggle yìí, táwọn ọ̀dọ́ kan sì wà tí wọ́n fọwọ́ lẹ́rán tán sáré tẹ̀lé olóṣèlú káàkiri, kí ni?
Ẹ ṣé ẹ rí àwọn ọ̀dọ́ tó ń ṣálẹ̀ tó lé olóṣèlú kiri yẹn, ohun tí mo rí nínú ọ̀rọ̀ wọn ni wípé làákàyè wọn ò pé. Ẹ yẹ ká kọrin fún wọn. Ẹni tí ó bá ń sáré tẹ̀lé olóṣèlú ń sìn, ó ní ó yẹ kán gbé lọ sí àrò, kán lọ yẹ ọpọlọ ẹ̀ wò. A jẹ́ pé òye inú ẹ̀ ò kú, torí pé wọ́n pa àwọn ẹbí ẹ̀, wọ́n pa àwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n wọ ṣọ́ọ̀ṣì, wọ́n pààyàn ní ṣọ́ọ̀ṣì, inú yìí dẹ̀ ń dùn, ẹ wá lẹ̀ tún tẹ̀lé olóṣèlú yẹn. Eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí kò lè ràn wá lọ́wọ́. Àwọn ò ready àti pé ká ṣe nǹkan kan. Ẹ wo nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, bí ò ní bá ṣe politics o, ṣùgbọ́n lónìí ọmọ Yorùbá tó bá sì sáré tẹ̀lé olóṣèlú, àwọn ọ̀dọ́, mo lè sọ pé ó yẹ ká gbé lọ sí àrò, ká lọ yẹ ọpọlọ ẹ̀ wò pé ọpọlọ ẹ̀ ò pé.
Bàbá wa, gẹ́gẹ́ bí aṣojú Yorùbá Christian Association ní ìlú ní gbogbo orílẹ̀-èdè Yorùbá tí ẹ sì wà lórí ilẹ̀ Kogi lọ́wọ́lọ́wọ́ ń sìn, ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ bá wa gba àwọn ọmọ Yorùbá tó jẹ́ Kristẹni níyànjú lórí ọ̀rọ̀ ọ̀dọ́. Àwa ti sọ fún wọn ní pé kò tiẹ̀ sí nǹkan tó kàn wá, àwọn bá lo Muslim Muslim, àwọn bá lo Christian Christian, kò tiẹ̀ sí nǹkan tó kàn wá, bọ̀ wọ́n làwà là ń sọ, àwọn ò tí gbọ́ lẹ́nu àwọn aṣíwájú ẹ̀yin Christian Association.
Ẹ ṣé.
Fẹ́ kẹ́ bá.
Ìdí tí ò ti tí ẹ mọ sọ fún yín, ní ọjọ́ Monday, ọ̀nà mẹ́rin ni mo ti ṣe ìpàdé kílẹ̀ tó ṣú. Mo ṣe ìpàdé ní Adó ní Monday yìí, mo kúrò bẹ́ẹ̀, mo lọ sí Iléṣà, mo kúrò bẹ́ẹ̀, mo lọ sí Ifẹ̀, mo lọ parí ẹ̀ sí Èkó, torí àwa Kìrìsìtẹ́nì náà a ti jókòó gẹ́gẹ́ bí àwọn àgbà tá a mọ̀ pé orí wọn pé, Tí wọn ò lè sọ̀rọ̀, àwa lè jáde ká sọ̀rọ̀. So àwọn àgbà wọ̀nyẹn ni àwa fẹ́ kójọ ń sìn. Láìpẹ́ wọn á gbọ́rọ̀ yẹn wa. Ṣe rí gbogbo Kìrìsìtẹ́nì tó bá sì ń tẹ̀lé olóṣèlú báyìí, a jẹ́ pé orí ẹ̀ ò pé, torí ìgbà tí wọ́n bá fìbọn lọ bá nínú ṣọ́ọ̀ṣì àgbà. So orí Kìrìsìtẹ́nì, Christian Association ni mo fẹ́ blame. Wọ́n ti jẹ́ dòdò, wọ́n lè so òdodo. Then kí ló wá kù ní pé òun la ṣe form Supreme Religion Affairs of Yorùbá Land, Supreme Religion Affairs of Yorùbá Land, which I was the head of the Christian body. A dẹ̀ ti ń bá àwọn àgbààgbà sọ̀rọ̀ àti sọ̀rọ̀. Láìpẹ́ a máa ṣe meeting ní next month àti fi date sí, tá a máa pe gbogbo Kìrìsìtẹ́nì. Ìwọ tó bá ti rí ìpè wa pẹ̀lú wa bẹ́ẹ̀, Ìbàdàn la máa fi ṣe láti máa ṣe pàdé yẹn. Gbogbo state kọ̀ọ̀kan láti ní àwọn representatives láti lè mú kán mọ̀ pé òtítọ́ lọ̀rọ̀ náà.
Bàbá wa, àmọ́ ó lẹ wá ní paríparí, àmọ́ ó lẹ ní fún gbogbo àwọn ọ̀dọ́ tó wà ní Òkun ní agbègbè yìí àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀.
Ẹ mo tiẹ̀ comment lórí àwọn Òkun, pàápàá jùlọ àwọn ọdẹ tó wà ní Òkun, when they are stand well, mo lè fọwọ́ sọ̀yà lórí àwọn ọdẹ Òkun. Then àwọn ọ̀dọ́ tó wá wà ní ilẹ̀ Òkun tí wọ́n bá fẹ́ gbé ogún ìbí wọn sọnù, kán tètè dìde. Ìbínú gbó ibi tán bá wà, kán wá wọn kàn bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ní kálukú wọn. Èyí tó bá gbàdúrà gbà, kó lọ gbàdúrà dáadáa. Èyí tó bá sì mọ̀ pé ìṣẹ̀ṣe ló mọ̀ ṣe, kó lọ dira ẹ̀ dáadáa. Èyí tó bá sì mọ̀ pé Mùsùlùmí tíra ló mọ̀ ká dáadáa, kó lọ kà á nínú Bíbélì. Gbogbo ẹ̀ náà ló pé síbẹ̀. Nínú Kùránì, gbogbo ẹ̀ ló pé síbẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan sir. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún gbogbo àwọn aráalé kí wọ́n.
Orúkọ mi ni Wòlíì àti Ajínrere Joseph Abiona Gẹ́gẹ́ Ojú, aka Àrólé Babalọlá, the representative of Christian body of Yorùbá land.
Ẹ ṣé gan sir, thank you sir. Ah, ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, ẹ ṣáà ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá, àwọn tí a gbọ́dọ̀ fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Ẹ ti gbọ́ gbogbo wọn tí wọ́n ń sọ. Ìwọ tó bá sì ń believe lórí One Nigeria, sọ wọ́n pé mi ì mọ orúkọ tí.
Representative kábíyèsí ṣe ti interview àwọn olójú fún wọn, lóyè méjì tó jókòó yìí. Representative regent ìlú yìí, àwọn náà rán àwọn olóyè méjì yẹn wá. So ẹ gbọ́, ẹ interview wọn, ẹ gbọ́ one or two things lẹ́nu.
So ẹ̀yin èèyàn wa, broadcast sì ń lọ. So ìyẹn túmọ̀ sí pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá sì ń believe lórí one Nigeria, one Nigeria, ẹ dúró ná. Mo ṣe sọ́lẹ̀ kan, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú election ọ̀nà ilẹ̀, ìyẹn ò kàn wá. Ẹ̀ bá fi babaláwo àti babaláwo, ẹ̀ bá fi mùsùlùmí mùsùlùmí, ẹ̀ bá fi, kò kàn wá.
Ìṣòro ayé tí wọ́n ní.
Ìṣòro ayé wọn nù. Kọ́mọ Yorùbá nation ló jẹ àwa lógún. Bọ̀gbà tí ì ṣe pé orí ti yín náà, orí ẹ̀yìn yẹn wá yìí tiẹ̀ burú gan. Christian wà lórí ìjọba, Muslim wà lórí ìjọba. Wọ́n pa Deborah nípakúpa, wọ́n pa Aró tó lọ pé Arótilé nípakúpa, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì lọ nínú kinní hàn rọ́rọ̀ sọ. Ṣé ńgbà tí mùsùlùmí àti mùsùlùmí bá wá débẹ̀ lẹ́wàá rọ́rọ̀ sọ? Orí wo ò pé ni. Gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ, wọ́n ní àkàn làwọn ò blame, nítorí wọ́n ti jẹ́ dòdò, wọn lè ṣòdodo. Àti jẹ́ pé àwọn tó ń fún wọn lóun lóúnjẹ nìyẹn, tó ń fún wọn lówó náà nìyẹn, bóun náà ṣe fẹ́ go against wọn. So ẹ̀yin èèyàn wa, àní sọ jù báyẹn lọ. Àwọn aṣojú kábíyèsí wa ní Òkun ní agbègbè tí a wà yìí, àwọn aṣojú wọn ni wọ́n ń bọ̀ yìí. So a fẹ́ fi ọ̀rọ̀ náà wá wọn, àwọn náà wá síbi láti wá yẹ Tolúlọpẹ́ Arótilé náà sí. Ṣé kẹsàn-án bàbá wa. Bàbá wa, ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn aráalé kí wọ́n mọ bí ẹ ṣe jẹ́.
Èmi ní Chief Olóyè ọ̀fẹ́ Ọ̀tún Ìfẹ́.
Ọ̀tún Ifẹ̀.
Níbi tí ọmọ kan tó ṣaláìsí.
Ọ̀tún. Kí lorúkọ ọmọ yẹn gangan gan? Tolúlọpẹ́ Arótilé àbí?
Tolúlọpẹ́ Àrótìlé.
Àrótìlé, ok. Bàbá wa, ẹ jọ̀ọ́, wọ́n ní ẹ̀yin ni aṣojú kábíyèsí ní agbègbè yìí. Ẹ jọ̀ọ́, ìyàwó ní Tolúlọpẹ́ Arótilé, kí ni, báwo ni Tolúlọpẹ́ Arótilé ṣe jẹ́ tí ọ̀rọ̀ ẹ̀ fi mú yín lọ́kàn báyẹn tẹ́yin náà fi dìde?
Ẹ ṣe. Ọ̀rọ̀
Olúlọpẹ́ kárí gbogbo Nàìjíríà ni, kì í tiẹ̀ ń ṣe àwa nìkan, kì í sì ń ṣe ìpínlẹ̀ Kogi nìkan, kì í sọ̀rọ̀ Ìjùmú nìkan, gbogbo àgbáyé ni, kárí gbogbo àgbáyé ni. Ìdí náà ni pé ọ̀nà tó gbà tó fi lọ, ó jẹ́ ìyàlẹ́nu. Kò ṣàìsàn, ó sì bà wá lọ́kàn jẹ́. Ó jẹ́ nǹkan tí ò fún wa ní ọkàn àti gbọ́kànlé orílẹ̀-èdè.
Bàbá, ẹ jọ̀ọ́, àǹfààní wo gan lẹ̀ ń jẹ ní àtàrà orílẹ̀-èdè Nàìjíríà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Bí mo ṣe wà yìí, mo lè sọ pé personally, tí n bá máa sọ̀rọ̀ ara mi, I'm a retired teacher, tó sì jẹ́ pé ó yẹ kí irú àwa wọ̀nyí máa gba pension, ká máa gbádùn orílẹ̀-èdè. Mi lè sọ A ti ṣiṣẹ́ sin orílẹ̀-èdè wa
Tá a ti ṣiṣẹ́ sìn.
Bàbá, mo fẹ́ kẹ́ bá mi
tọkàntọkàn tọkàn la fi ṣiṣẹ́ sin orílẹ̀-èdè wa, ṣùgbọ́n kò sí àǹfààní kan tó dọ̀dọ̀ orílẹ̀-èdè wa.
Kò sí àǹfààní kankan.
Tó dọ̀dọ̀ orílẹ̀-èdè.
Bàbá wa, ẹ jọ̀ọ́, a gbọ́ nípa bọ́n tiẹ̀ ṣe ń sanwó gan, àwọn tó tiẹ̀ wà ní service lọ́wọ́ gan sìn. Ẹ jọ̀ọ́, ok, kí ẹ tó retire, èló ń salary yín?
Kí n tó retire as a grade 2 teacher on level 10 step 12, 2,000 plus.
2,000 plus.
Ní ọdún wo nìyẹn, sir?
It was 1996.
1996.
So ìgbà tí mo kúrò ní service ní elevation mi ló bọ́ sí 14,000.
14,000.
Ní pension. Ṣùgbọ́n lẹ́yìn tí this present government in Kogi tó ti wà ń bẹ̀, not even ₦1.
Not even one naira.
How many years tí okay, 4 years àbí?
8.
8 years.
8 years. Ẹ dẹ̀ tí gba pension.
Not even ₦1.
Èló dẹ̀ ló yẹ kí pension yín jẹ́?
Ní 14,000 ní ní gbogbo oṣooṣù.
14,000 náà nígbà tí wọ́n
Tó fi kúrò ńbẹ̀ at the point of retirement.
Ẹ jọ̀ọ́ bàbá, mo fẹ́ béèrè wípé láti ìgbà yẹn, torí at least àwa gbọ́ wípé èèyàn máa ń dàgbà sẹ́nu iṣẹ́ ìjọba ni, bóyá bíi 60 àbí 70 àbí èjì wo lẹ kúrò lẹ́nu iṣẹ́ ìjọba?
Or if you are 35 years.
Yes.
Ẹ máa serve wọn for 35 years.
O máa serve.
Whichever that comes first.
But ẹ ti dàgbà nígbà tẹ máa kúrò ní ẹnu iṣẹ́ ìjọba.
It's alright.
So kí lẹ wá, báwo lẹ ṣe wá ń live, báwo lẹ ṣe ń tọ́?
Well, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́ ọwọ́, iṣẹ́ oko.
Bí ayé.
Iṣẹ́ oko.
Bí ò bá ṣe ayé ìsìn báyìí tí àwọn bòróró tún jẹ́ ká gbádùn oko, gbogbo wa.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.